Lamido Sanusi ṣàbẹ̀wò sáwọn tó gbàjọba nílẹ̀ Niger, èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí tó sì tún ti fìgbà kan jẹ́ emir ilẹ̀ Kánò, Alhaji Sanusi Lamido Sanusi, ti ṣàbẹ̀wò sáwọn sọ́jà tí wọ́n gbàjọba lórílẹ̀‐èdè Niger. Bẹ́ẹ̀ ló sì ti lọ jábọ̀ àbẹ̀wò pàtàkì rẹ̀ ọ̀hún fún olórí orílẹ̀‐èdè wa Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ yìí ni Sanusi ṣàbẹ̀wò rẹ̀ ọ̀hún tó sì jókòó ìpàdé bòńkẹ́lẹ́ kan pẹ̀lú àwọn olórí sọ́jà tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ nílẹ̀ Niger ọ̀hún. Ìlú Niamey tí í ṣe olúùlú orílẹ̀-èdè Niger ni wọ́n ti gbà á lálejò. Bákan náà ni Sanusi ti fìdí rẹ̀ múlẹ̀ pé kì í ṣe olórí àjọ Economic Community of West African States (ECOWAS), ìyẹn Tinubu, ló rán Sanusi lọ sọ́hùn-ún. Ó ní òun lo ìdánúṣe ara òun ni gẹ́gẹ́ bí èèkàn kan nínú ẹgbẹ́ ẹlẹ́sìn mùsùlùmí Tìjàníyà, èyí tí ọ̀pọ̀ àwọn alátìlẹyìn ẹgbẹ́ náà wà lórílẹ̀‐èdè Niger. Sanusi ló wà nípò kàlífà ẹgbẹ́ Tìjàníyà ọ̀hún lọ́wọ́lọ́wọ́. Nínú fọ́tò àti fídíò kan tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára, wọ́n ṣàfihàn Sanusi níbi tó ti jókòó àpérò pẹ̀lú àwọn olórí sọ́jà Niger àti bí wọ́n ṣe gba ọkùnrin náà tọwọ́tẹsẹ̀ lásìkò àbẹ̀wò rẹ̀. Sultan ti ìlú Damagaran wà lára àwọn tó kẹ́sẹ̀rìn pẹ̀lú Sanusi lọ sípàdé ọ̀hún. Ipò kẹta ní ìlú Damagaran yìí wà láàrin àwọn ìlú tó tóbi jùlọ nílẹ̀ Niger. Nínú ọ̀rọ̀ ṣókí kan tó sọ fáwọn oníròyìn lórí àbẹ̀wò rẹ̀ náà, Sanusi ní: "Mo wá láti sọ̀rọ̀ ìlàjà àti ìpẹ̀tùsááwọ̀ pẹ̀lú olórí ológun General Abdulrahman Tchiani ni. Mo ti bá olórí ìjọba ológun náà sọ̀rọ̀, màá sì lọ́ọ́ fi àbọ̀ àjọsọ wa jíṣẹ́ fún ààrẹ Tinubu." Àmọ́ ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe ìjọba tàbí ECOWAS ló rán òun wá sílẹ̀ Niger. Bí Sanusi ṣe parí ìjíròrò rẹ̀ pẹ̀lú àwọn sọ́jà náà tí wọ́n sì sìn sọ́nà tààrà ló balẹ̀ sílùú Àbújá, olú ìlú ilẹ̀ wa, níbi tó ti lọ jíròrò pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n sì tilẹ̀kùn mọ́rí sọ̀rọ̀ láṣàlẹ̀ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ náà. Bákan náà ni Sanusi sọ fáwọn oníròyìn làbújá pé àsìkò yìí kì í ṣe èyí tá a máa dá ọ̀rọ̀ yìí dá ìjọba nìkan. Ọ̀rọ̀ ìfikùnlukùn àti ìgbọ́ra ẹni yé gidi ló ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn Nàìjíríà àti ti ilẹ̀ Niger gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti wá ojútùú tó gbéṣẹ́ fún ilẹ̀ Áfíríkà lápapọ̀ ni, tó sì máa ṣe tolórí tẹlẹ́mù lóore. Nígbà tí wọ́n béèrè bóyá ìjọba Nàìjíríà ló rán ọ lọ, Sanusi ní: "Rárá, ìjọba ò rán mi níṣẹ́, àmọ́ mo fi ọ̀rọ̀ àbẹ̀wò mi tó àwọn aláṣẹ ilẹ̀ wa létí. Wọ́n sì mọ̀ pé mò ń lọ sọ́hùn-ún, ṣùgbọ́n ìdánúṣe ara mi ni mo fi lọ. Èmi sì ni mo kàn sí àwọn tí mo mọ̀ lọ́hùn-ún tí wọ́n fi ní kí n máa bọ̀. Gbogbo nǹkan tó bá wà níkápá mi ni màá máa ṣe láti yanjú ìṣòro, torí nǹkan tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí adarí kan ni." Sanusi ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.